Faṣọ ọ̀jọ́mọnìyàn yàn ya lórí nẹ́ẹ̀tì tẹ́ ẹ gbé lọ́wọ́. Ẹ̀yin fóònù ti dàdàkudà. Bẹ́ẹ̀ lòmíì bá jẹ gbèsè gbọ́múlé kínní kan ní ìsìn, bá rówó ra fóònù ní ìsìn, ntòkù tí ọmọ ṣe ni pé ó di wòlíì òjijì, àbọ̀dá láàfọ̀ òjijì, ó lè kó gbogbo tẹ́síbíyù lé ayé bọrùn. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀rọ àwọn ọmọ kéékèèké tí ń pera àwọn babaláwo. Bàbá Fásayọ̀, ẹ jẹun olúwọrin, ọba ńlẹ̀ Ifá. Bàbá Fásayọ̀, etí yín mélòó? Ẹ̀yin lọ́ba afá ní gbogbo àgbálá ayé lẹ́nìí. Ẹ ké sí ọmọ yín, gbogbo ọba ẹni tó bá ti sóde fámọ́wọ́ tàbó solẹ̀kẹ́ fámọ́rùn, tó bá àpíà lórí Facebook tí ń sọ pé oṣó gbóná èrè, ẹ̀yin ọmọ yahoo, eléyìí wúlò fún yín tẹ́ ẹ fi lè mú àwọn client, tẹ́ ẹ fi lè ṣe ẹgbà mú, ẹ pé fábùkù sí i, ẹ pẹ́ yọrọ fásí létí, ẹ pè lórí fóònù kẹ́ ẹ pẹ́ yọrọ fásí. Bàbá Fásayọ̀, ifá tẹ́ ẹ pè sádìẹ ní New York City, tẹ́ ẹ ní wọ́n mú lọ́lọ́ọ̀kan, ẹ ń bá dára rẹ̀ lójú wípé kí wọ́n kọ́kọ́ má díẹ̀ wá, tẹ́ ẹ pé fásádìẹ létí tí adìẹ fọrùn kọ́lẹ̀, ifá ọ̀hún kù ní àbọ̀tán. Níjọ́ tí wọ́n fún yín rank, tí wọ́n sọ yín di professor ní New York City, tí wọ́n lọ rè má di àgíríkì tó bá lálàáfíà wá. Ẹni wọ́n ní ṣé wọ́n ń sọ̀rọ̀ nípa agbára Yorùbá àtagbára èbó. Ẹni kí Yorùbá, ẹni kí èbó tó ṣe bullet proof náà, bàbá wa ti ní, ẹ sì proof ẹ̀ fún wọn. Ẹ sọ̀rọ̀ nípa wípé gbólóhùn lásán ó lè tún nǹkan ṣe, gbólóhùn sì lè ba nǹkan jẹ́. Àmọ́ burúkú tí wọ́n fẹ́ máa bẹ̀ sí yín jẹun, ẹ pẹ́ yọrọ fásitì létí, ẹ já rank wọn. Wọ́n á gbé, wọ́n lè gbé, wọ́n lè gbá páàdì kan lọ́wọ́, wọ́n á gbórí ẹran sí ni, ẹ̀jẹ̀ ọmọ ṣe yòlò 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 yòlò. Wọ́n tiẹ̀ tí àgbàgbàkúgbà lórí Facebook àti TikTok, ntẹ́yìn ò lè rí ṣe ń jọ̀ ntọ́jẹ́ pé wọ́n flag account ẹni, wọ́n mọ bí ajá fà ó níbẹ̀ táì sáfìsì. Ṣéwù Fásayọ̀ tí ẹgbẹ̀rún client ń tò tí wọn ò tí ì rí bá sọ̀rọ̀ láti diaspora, ó ní à á lọ sórí kìíní tí bó ṣe jẹ́ bàbá tó súnmọ́ àtó àá máa bẹ́ẹ̀ ni kó tó ṣe program bọ́rọ̀ bá milẹ̀ tán. Bàbá tó ṣe pé ó ti di pé èèyàn bíi mẹ́ta ní bá gbé call, iṣẹ́ rẹ ni ó polówó rẹ, yé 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 tàn wá jẹ mọ́. Kínní kan oṣó gbóná kan lélẹ́yìí, eléyìí lọ́ọ́ mọ̀ fi lo mílíkì tó mọ̀ fi fọ́kọ àwọn ọmọ tí àwọn ọmọ yahoo wọ́n wà ń jí èèyàn gbé, wọ́n fẹ́ ṣerú oṣó wèrè tẹ́lẹ̀ ní. Ẹ̀yìn eléyìí, ẹ̀yìn orí ọ̀gá 16, ẹ̀yìn ewé gbégbé, ewé kínní àti nǹkan kan àti nǹkan kan, máa pè mí lẹ́yìn ètò.
Ẹ lárọ̀, ẹ lárọ̀, ẹ lárọ̀, a tún ti dé. Ẹ lárọ̀, a tún ti dé o. Olódùmarè dákun wá gbére. Ẹ lárọ̀, a tún ti dé o. Ẹ lárọ̀, ẹ lárọ̀, ẹ lárọ̀, a tún ti dé. Ẹ lárọ̀, a tún ti dé o. Olódùmarè dákun wá gbére. Ẹ lárọ̀, a tún ti dé o. Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò. Mo kíra bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú, àbọyè, àbọṣíṣẹ fún gbogbo wa pátápátá. Ẹ rí àkọlé ètò mi, àlàyé ọ̀rọ̀ fún bàbá wa Kọ́lá Olótù lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Àlàyé ọ̀rọ̀ fún bàbá wa Kọ́lá Olótù lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. So kí n tó máa tẹ̀síwájú, mo fẹ́ kí a wo fọ́nrán tí mo fi wọ inú ilé yìí.
青はてアリクアリクババ。じゃあこれを両手で持ってね。で、祈ってね。
何を祈ればいいですか？
いいよ、じゃあクリア。オルーラにね。はい、オルーラってオルンミラ。占いの神様。ね。はい。はい。おたろしはいいおゆまらペコ。はい。
ちょっとこれ持ってね。で、両手でこうジャグリンして、一個ずつ持って膝の上に置いてください。はい。はい。いっぱいあるよ。おつら、おぐんだ。
Lẹ́ẹ̀kan sí ṣe àbọ̀rọ̀ àbọ̀ àbọ̀ ṣíṣe. Ẹ rí fọ́nrán tí mo fi wọlé yìí. Professor láti ìlú China, yunifásitì tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ Ifá, òun nìyẹn nílùú China, nílùú Japan. Japanese professor tó ń kọ́ àwọn èèyàn, wọ́n ń kọ́ àwọn èèyàn ní wọ́n dìde ń kọ́ Ifá ní Japan. Òun ni mo fi wọ, òun mo fi hàn yẹn. So ṣe rí ìgbà wà tó jẹ́ pé àsìkò kan wà tó jẹ́ pé ojú dúdú. Kí ni mo pè lójú dúdú? Ni pé a ní access information. Kó tó bá sọ fún wa nìkan ṣoṣo la máa ń gbọ́. Bọ́ǹsì a rí pé nǹkan ti change, nǹkan ti change tó jẹ́ pé information ti wà all over the world, tó jẹ́ pé nsìn wọn ò lè fi nǹkan kan tán anybody jẹ mọ́, àfi ẹni tí ò bá ní phone. Tẹ bá ní internet, ẹ Google, ẹ rí nǹkan tó ń lọ all over the world. Tó bá jẹ́ rúpù time yìí ni àwọn òyìnbó gbé ẹ̀sìn wá fún wa, kì bá má ní túmọ̀ sí wa, because a máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wọn. Nígbà tá a dé ìlú wọn, a rí pé ẹ̀sìn tí wọ́n gbé wá fà wá, báwa ṣe gbèrú, àwọn ò tiẹ̀ gbèrú. Àwọn ọmọ wọn, wọn ò kọ́ wọn báwa ṣe kọ́ wọn, báwa ṣe sọ ẹ̀sìn yẹn di ogún ìdílé tiwa. Àwọn ló lẹ̀sìn o, kọ́lọ̀ wọn ni gbogbo heroes o, àti ànábì mọ́mọ́. Òyìnbó lànábì mọ́mọ́, òyìnbó ni Jésù o, but àwọn tó lẹ̀sìn yìí, wọn ò gbèrú bíi titi wa. Iṣẹ́ tí Tani Ọlọ́run ń ṣe nìyẹn. Ìyẹn bàbá Kọ́lá Olótù. Tani Ọlọ́run ó ń enlighten àwọn Muslim, ó ń kọ́ wọn, ó ń ṣe àlàyé fún wọn kí wọ́n lè mọ̀ yí pé a ò gbọ́dọ̀ torí ẹ̀sìn tá gbà ká bà tiwa jẹ́. Ẹ gbogbo ẹni tó bá kọ́ lọ wo program tí Tani Ọlọ́run fi bá Tani Ọlọ́run tẹ̀ ń sọ pé ó fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, fẹ́ dógúnlẹ̀ ni mo ń try láti sọ yìí. Nígbà tí Tani Ọlọ́run bẹ̀rẹ̀ program, ìfẹ́ ni Tani Ọlọ́run preach, ìfẹ́. Àní gbogbo táyẹn Tani Ọlọ́run mùsùlùmí sì ni, mùsùlùmí ni Tani Ọlọ́run, kò tí ì make up mind ẹ̀ pé òun ò ṣe muslim mọ́. Èmi gọ́ngbà yẹn ti bá sọ pé Tani Ọlọ́run, aláwo kì í ṣe Olódùmarè o. Tani Ọlọ́run á ní pé kò accept. Ohun tí ìgbà tí Tani Ọlọ́run wá sọ pé alukuran òun fẹ́ jó, ó ní pé tóun bá jó Quran, ó ti máa ń sọ pé Quran ò kì í jó. Ó lóun wá fẹ́ ṣe practicalize fáwọn èèyàn wa kán lè mọ̀ pé Quran máa ń jó. Ó náà máa ń sọ pé Quran ò kì í jó.
So ńgbà Tani Olohun wá jó Quran yẹn, mo ní, "Tani Olohun, Quran má jó Quran." Ó ní mẹ́ta lòun ní, tóun bá sì ju ẹyọ kan bẹ̀, ó ní kò tí burú bẹ̀, owó òun ṣáà lòun fi ra mẹ́tẹ̀ẹ̀ta. Ó wá jó Quran yẹn. Tó ti jó Quran yẹn, ó ti lé lóṣù kan kó tó upload ẹ̀, torí èmi ò encourage ẹ̀ kó upload ẹ̀, but òun sọ pé òun fẹ́ fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kán lè mọ̀ pé alukuran máa ń jó, pé pépà ní Quran. Gbogbo àwọn faith kan tó máa ń fún wa tí ò work, pé káwọn èèyàn wá lè mọ̀ pé ó nídìí tí Quran ò kì í ṣe ń jó. Àwọn ìwé kan wà bọ́n ṣe máa ń pàdé lu Lacombe ta ló ń sùn gbà yẹn, àwọn Isaac Newton, ìwé orin, all those things kò kì í jó tí ilé bá jó, torí bọ́n ṣe ṣe. Ó lóun á fẹ́ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé alukuran lè jó. So ọjọ́ tí Tani Olohun upload fídíò Quran tó jó, bí wọ́n ṣe react immediately ní Tani Olohun delete fídíò yẹn, bó ṣe respect àwọn Muslim. But àwọn tó upload kìíní yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní threatening Tani Olohun. Threatening tó ń fún Tani Olohun, òun ni Tani Olohun ṣe renounce Islam. Threatening tí wọ́n fún Tani Olohun, òun ni Tani Olohun ṣe renounce Islam. Time tí Tani Olohun fi jó Quran, ọmọ Ìgbò kan ó jó Bible, wọn ò threatening life ẹ̀. Ó jó Bible ẹ̀, kò séèyàn tó threatening life ẹ̀. Matthias ó jó Bible ẹ̀, kò séèyàn kankan tó threatening ẹ̀. So ìgbà tí Tani Olohun fi jó Quran, ó ní Quran méjì, ó sì ní àlùkùrán méjì, ẹyọ kan ló jó, òun dẹ̀ ló fowó ẹ̀ rà. So kí là ń tà láti sọ ni pé, bàbá Kọ́lá Olóòtú, fídíò tẹ̀ ṣe, èmi ò support ọ̀rọ̀ tẹ̀ sọ. Reason ni pé tá a bá fẹ́ ṣàbòsí, tá a bá fẹ́ ṣòótọ́, wọ́n ní òtítọ́ omi alẹ̀ ìfẹ́ o, òtítọ́ omi alẹ̀ ìfẹ́ o, ẹni bá ṣòótọ́ ni mọ́lẹ̀ gbé. Òótọ́ nìkan lomi alẹ̀ ìfẹ́, òótọ́ nìkan náà ló ń gbèyàn nífẹ̀ẹ́. Ìlú aṣòótọ́ ni fápẹ́fẹ́ fún wa. Ìdí nìyẹn tí ìfẹ́ òfin tùgbà tí òfin túṣẹlẹ̀, nítorí pé a ti ń parọ́. Irọ́ òótọ́ náà fi pinlẹ̀ ìfẹ́. Ẹ̀rí káwọn ọ̀rúnmọlẹ̀ wa, wọn ò ṣìyàn mú. Tí gbogbo ayé bá purọ́ sí, tán bá lọ bọ mọlẹ̀, ẹni tó ṣe gangan ni mọlẹ̀ máa mú, mọlẹ̀ òní mẹ́lòmíì, torí pé orí òótọ́ òun nìpìnlẹ̀ wọn wà. Ẹ̀ẹ́dẹ̀ lè fi rọ́ bá wọn ṣe, ẹni tó ń bá bá wọn fi rọ́ dì, ó máa máa jìyà torí kò ní rójú rere wọn. So kí là ń sọ ni pé lórí ọ̀rọ̀ àwọn mùsùlùmí ni mo sì ń sọ yìí o. Láti ìgbà tí àwọn mùsùlùmí ti ń gbógun ti ṣẹ̀ṣe, bàbá Kọ́lá Olóòtú, ẹ lè sọ pé ẹ mọ̀ o, àwa náà dàgbà sínú ẹ̀ ni o. Tó sọ pé ẹni tó bá tún ṣe ìṣẹ̀ṣe títí wa, iná ọjọ́ ọ̀nà mọ̀ ló ń lọ. Ẹ rí ìyẹn gẹ́gẹ́ bí wọ́n fẹ́ dógun lẹ̀. Táwọn Christian tó ti ń gbógun ti ṣẹ̀ṣe pé gbogbo oníṣẹ̀ṣe máa lọ sí hellfire, ìyẹn ò kì í ṣe ogun. Ṣùgbọ́n sí tí Tani Olohun dé, Tani Olohun ò ní kó má ṣe Islam mọ́ o. He only told them pé ẹ má bà orúkọ baba ńlá tiwa jẹ́ mọ́, ẹ má bú àwọn ancestors wa mọ́. Tẹ bá fẹ́ ṣe wáàsí, nǹkan pọ̀ nínú Quran tẹ lè máa ṣe wáàsí. Bàbá ẹni Tani Olohun ẹ ló fẹ́ dógun lẹ̀, torí pé ẹ wo program bọ̀ yìí, ẹ kàn gbọ́ ọ̀rọ̀ ni, ẹ dẹ̀ ṣe program. Bíbélì gan sọ pé ká yára láti gbọ́, ó ní ká lọ́ra láti fèsì, ká lọ́ra láti bínú. I respect yín o, but ọ̀rọ̀ tẹ́ sọ kò wá justified. Reason ni pé ẹ wo program Tani Olohun, ẹ wo program ẹ. Tani Olohun enlighten àwọn èèyàn wa ni. Ó ń ṣe gbogbo àwọn nǹkan tó hide táwọn máa tó máa ń ṣe nílẹ̀ Arab, táwọn èèyàn wá ní pé táwọn tó ìpátá bá ṣe lọ́dọ̀ wa, wọn á lẹ́bọ ni. Táwọn Lárúbáwá ń ṣe, ó ń fi hàn wọ́n pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ wake up, ẹ sọjí. Kan tí Tani Olohun ṣe nìyẹn tó fi dọ̀tá àwọn Muslim ilẹ̀ káàárọ̀ àjíire. Ìyẹn lọ bẹ́ẹ̀. So ẹlẹ́ẹ̀kejì, ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí n kì í sọ̀rọ̀ sí i. So àwọn baba ńlá wa, Wọ́n ní nígbà tí kòkó ń lọ tó ń nígbà tí kòkó ń ṣeṣu, ẹnìkan ò rí. Tí kòkó tó ń ṣe ata, ẹnìkan ò mọ̀. Odò wa ń gúnyán, ariwo wa sọ. Kí là ń sọ ni pé gbàtà àwọn baba ńlá wa ń jìyà, tí wọ́n wà nínú igbó, ìjọ tẹ́gùngún wọn, ìjọ tẹ́jò ṣán wọn, tí wọ́n bẹ̀rẹ̀ life wọn from nothing, tí wọ́n fi build the nation. Wọ́n build the nation from nation, wọ́n bẹ̀rẹ̀ sí extend, wọ́n lọ ń tẹ̀dúdó, wọ́n lọ ń tẹ̀ ṣe ní pàtàkì tó òyìnbó ti dé, we were limited, a lè tẹ̀dúdó mọ́, kò sí expansion mọ́. Ìlú tá tẹ̀dó, ibi tá tẹ̀dó mọ́ ló dé. Látìgbà tájèjì ti dé, a lè tẹ̀dó, we could not expand anymore. Tó expand, tó expand, tí wọ́n ní débi pé wọ́n dá ìjọba sílẹ̀, wọ́n lọ́ba, wọ́n ní gbogbo ẹ̀, bọ́n ṣe ń ṣèlú. Gbogbo àti wọ́n ń jìyà yẹn, àwọn aláwù kò ní káwọn èèyàn ẹ̀kọ́ wá ba orírun tiwa jẹ́ nígbà náà. So ìgbà tí àwọn bàbá wa wá tẹ̀lúdó tán, tí ìlú wọn ti wá dáa, tó ti stable, ìgbà yẹn ni Allah àti Yahweh ṣẹ̀ṣẹ̀ wá rán wọn wá pé kán wá indoctrinate àwọn ọmọ wọn pé tán bá kẹ̀yìn sáwọn òbí wọn o, wọ́n máa lọ sọ́run àpáàdì. Tán wá tan àwọn baba ńlá wa jẹ, tán dẹ̀ pass irọ́ ìsáwà ọmọ. So tí gbogbo wa dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú kínní, tó di pé kí ìran wa máa lọ church, ká máa ṣépè fún àwọn bàbá wa, ká máa ṣépè àwọn bàbá tí ò ní any history pẹ̀lú wa, àwọn la máa yìn. Àwọn òbí tiwa tó jìyà fọjọ́ wájú wa, ìpè là ń gbé wọn ṣẹ́. Irú ìran wo nìyẹn sà? Ìran tó ń forí gbèpè nìyẹn. Ìran tó ń fi ọwọ́ ara ẹ̀ wá èpè sórí ara ẹ̀, tó ń fọwọ́ ara ẹ̀ wá ègún tó fi ń wá sórí ara ẹ̀, òun ni irú ìran yẹn. Ànábì Ibrahim, àwa gbogbo àní tí ìbá ṣe kán gbẹ́sìn wá fún wa, a lè love ẹ̀. Tó bá jẹ́ Buddhism lòyìnbó gbé wá fún wa, a lè, Ibrahim ò ní ní ìtumọ̀ sí wa, Ànábì Mọ́mọ́ ò ní ní ìtumọ̀ sí wa, Jésù ò lè ní ìtumọ̀ sí wa. So it's a colonial religion tó ń create fún divide and conquer. Ibẹ̀ kọ́ ni mò ń lọ léde bọ̀ lẹ́ẹ̀ni. Àwọn Ògún, Ṣàngó, Ọya, Ọbàtálá, àwọn la máa bú. Ibrahim tá a mọ̀ rí, àwọn la máa celebrate. Àwọn nǹkan tí Tani Ọlọ́run try láti correct lélẹ̀. Àwọn bàbá tó ń bú àwọn bàbá ńlá wọn, tí ọmọ kékeré bá bú wọn gbà míì, wọn ẹ mi ò sọ pé kọ́mọ kékeré máa bá àgbàlagbà bọ̀, bàbá tí ò ro tó ń bú bàbá ńlá, tó bí bàbá ńlá, tó bú kínní, ṣé mo kọ́ sọ pé ẹ̀san lọ́lọ́run? Kò síbi tọ́lọ́run ò ti lè gbẹ̀san o. Ọlọ́run lè kó sínú ọmọ kékeré kó bú láti caution àwọn bàbá yẹn wípé àsìkò ti tó, ẹ má insult àwọn tó dá tó ancestors mọ́. Enough is enough. So ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ òun ni ti bàbá Ẹgẹmú Fáṣayọ̀. Tẹni pé bàbá owó yẹ kó máa ṣaṣẹ́ ifá, kó máa pa gbogbo àwọn ọmọ kéékèèké tó ń ṣe yahoo lórí social media. Most gbogbo àwọn ọmọ yìí ò ń ṣe babaláwo. Ẹ̀rí pé àwọn míì gan, wọ́n máa ṣí page, wọ́n máa lọ lórúkọ àwọn àgbà owó yẹn, àwọn bàbá tó ní respect, bàbá ọba lẹ́sùn nífẹ̀ẹ́, àìmọye àwọn page, bàbá gbọ́láwó dìran, gbogbo wọn ló ń lórúkọ wọn lórí social media. Ẹ̀rí pé àwọn ọmọdé, tẹ́ bá lọ gbẹ́ẹ̀dì gbogbo àwọn ọmọ wọ̀nyí, ọmọ Muslim ni wọ́n àtọmọ Christian, àwọn ló pọ̀ jù. Àwọn ní tọ́ bá máa rí wọn mú at last náà, ọmọ Christian àtọmọ Muslim ni wọ́n. Mélòó lọmọ tán ti mú tó jọmọ babaláwo? So ẹ jẹ́ ká face reality. Ok, tẹ́ bá sọ pé kí bàbá fa, bàbá fa, bàbá ọba ìlú kọ́ máa sa iṣẹ́ ifá, kọ́ máa fi pa wọ́n. Ṣé mọ̀ pé iṣẹ́ ifá tí bàbá dánwò lára adìyẹ, adìyẹ nìyẹn, kò ń ṣèyàn. Àwọn babaláwo wọn kì í pààyàn bẹ́yẹn. Èmi tọrọ nígbà tẹ́mi padà wá sí ṣẹ̀ṣe, mo tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, torí àwọn nǹkan wà tí mo ti fẹnu mi sọ nípa àwọn babaláwo tí mo rí pé kò rí bẹ́ẹ̀, tí mo tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, tó jẹ́ pé tó bá jẹ́ àṣírí agbára tó wà lọ́wọ́ babaláwo, tó pé àwọn Christian ló wà àtàwọn Muslim, Wọ́n á ti gbalé ayé jẹ́. Ẹ̀rí pásítọ̀ mi tí wọ́n máa halẹ̀, kíní kan, "My God, let's fire kill kíní kan, kíní kan, iná o, pa wọ́n run." Àwọn eléyìí wọn ní láti kígbe, ohùn náà máa sọ bọ̀, wọn ò gbọ́dọ̀ ṣe. Ifá ní ọmọ mélòó lẹ́dùn bí tó máa fi sọ̀kan nù. Ọmọ Ọ̀rúnmìlà ni wọn, wọn ò lè pa wọn. Àwọn máa ń rawọ́ ẹ̀bẹ̀ sólódùmarè ni kó yí ayé àwọn yìí padà sí rere. À ń kí ló dé tí ayé àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn yìí fi bàjẹ́ ni pé bó ṣe bí wa nínú ìṣẹ̀dálẹ̀ wa, tó má ti bímọ, máa ṣẹ̀ṣẹ̀ ń táyé ọmọ. Àwọn èèwọ̀ àwọn ọmọ wọ̀nyí, wọ́n ti kà fáwọn òbí wọn láti kékeré. Tí mo dẹ̀ mọ̀ pé bàbá mi Kọ́lá Olóòtú, ẹ̀ mọ̀ yìí náà mọ̀ nípa nǹkan tá à ń sọ yìí. Ẹ̀sìn àjèjì ní kán má ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní báyìí là ń ṣe ń lè wa ìwọ bòmí. Ẹ̀sìn àjèjì ní kán má ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń táyà àwọn ọmọ yẹn. Èèwọ̀ àwọn ọmọdé yìí ni wọ́n ń jẹ. Èèwọ̀ tí wọ́n ń jẹ ló ń dààmú wọn. Ẹ mọ̀ pé Ifá sọ pé wọn ò ń gbèjà èèwọ̀, èèwọ̀ ló máa ń gbèjà ara ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe máa ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ní èèwọ̀ ló wá ń ṣe ayé àwọn ọmọ wọ̀nyí. Èèwọ̀ tí wọ́n ń jẹ, àwọn ajogun wọ́n wá ń dààmú wọn. Òun ni wọ́n fi dá nǹkan tó yẹ kán dà sórí social media. Òun náà fi dá nǹkan tó yẹ kán dà sórí social media, nítorí pé ẹ̀sìn àjèjì ó gbógun ti bí àwọn tó nílùú wọn bó ṣe tòlú wọn, bólódùmarè ṣe sọ fún wọn pé kán ṣe ṣe kájọ ọjọ́ iwájú àwọn ọmọ wọn ṣe lè dá. Ẹ rí i pé ní society wa lénìí, àwọn babaláwo, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń bí ọmọ, mi sọ káwọn oníṣẹ̀ṣe fake o, àwọn Christian tó ń change tó oníṣẹ̀ṣe, ọlọ́ṣun, kérúbù, àwọn yẹn kọ́ mò ń sọ o. Àwọn tó gbé ojúlówó ìṣẹ̀ṣe dání sà, bàbá mi, ẹ lọ wádìí wọn. Èrí pé àwọn ọmọ wọn nìkan ṣoṣo lára wọn máa ń balẹ̀. Kí ló fà á ni pé tán bá bí wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń táyé wọn, wọ́n ṣe òrìṣà orí wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Mọ́ tí gbàtà wà láyé institution, àwọn ọmọ babaláwo yẹn ní ẹ lè gbọ́n kán ní wọ́n ń ṣe ìjà kẹrí wọn gbẹ̀ngbà yẹn. Aṣojú ìyá láti ẹ̀ máa fi ń wò wọ́n. A máa ń discriminate wọn ni. Wọ́n máa ń lọ jẹ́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  ni jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Tó sọ fún babaláwo báyìí, a máa wò wọ́n bíi pé kinní kan. Christian àti Muslim, àwa la fẹ́ bára wa ṣe, à ń ta sáwọn babaláwo. Àwọn náà dẹ̀ máa ń lọ jẹ́jẹ́ bọ̀ tẹ́ ẹ lè rí ìwà ìbàjẹ́ kan kẹ́ka mọ́ wọn lọ́wọ́, torí pé Ifá ló máa fi ń kọ́ wọn, àti pé àwọn nǹkan tó ń ṣe ẹsẹ̀ ń táyé ti ṣẹ̀ṣẹ̀ ń táyé wọn, èèwọ̀ wọn wá ti máa kà á fún wọn. Gbogbo àwọn ẹbọ ètùtù tó yẹ káwọn òbí wọn ṣe lé wọn lórí káyé wọn lè dáa, wọn á ti ṣe bọ̀. Ǹjẹ́ ẹ̀sìn àjèjì gbà wá láàyè láti ṣe? So wọ́n ní àkí ẹnìkan ń gbèjà èèwọ̀, èèwọ̀ ló ń gbèjà ara ẹ̀, èèwọ̀ ló ń gbèjà ara ẹ̀ o. Òun ló jẹ́ kí àwọn ọmọ wa, àwọn youth wa tó fi dá nǹkan tó yẹ kán dà sórí social media. Èmi ò ní sọ ju báyìí lọ o. A dúpẹ́ fún nǹkan tẹ́ sọ o, bọ̀ ṣe mọ̀, èmi tún ní láti ṣe àlàyé fún yín pé bó ṣe rí ní ojú ti tèmi òun nìyẹn. So ẹ ṣé gan sà, ẹ pẹ́ fún wa.